Kò sáyọ̀ tó pọ̀ láṣálẹ́ yìí. Ọlọ́run ọba òun ló mọ àti wáyé ẹ̀dá, òun náà ló mọ àti lọ ẹ̀. Nǹkan ẹyọ kan ní nǹkan tí mo gbàgbọ́ nílé ayé yìí. Kò sẹ́ni tó wí tó ń ṣe bẹ́ẹ̀ ńgbà tọ́lọ́run ọba ò tíì wí. Kò sẹ́dàá kan tó lè pààyàn nílé ayé yìí bọ́lọ́run ò bá sọ wípé àsìkò tó. Kò sí baba ńlá kó o bá bẹni tó lè sọ wípé ọ̀nà ọ̀run yá ńgbà tí ò bá tíì tó. Èmi ka ọ̀rọ̀ Ọlọ́run débì kan, Àlàní. Mo kà pé ta ló ń wí tó ń ṣe bẹ́ẹ̀ ńgbà tọ́lọ́run ò tíì wí. Fúndìí èyí, gbogbo àwa tó ká lára pátápátá, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń fapá jánu pé ah, kò tí ì yẹ kó ta kókó. Nǹkan kan ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀ sọ́kàn báyìí pé ìgbà àtàkókò ẹ̀dá ńlẹ̀ ayé yìí kò lè kọjá èèyàn, bẹ́ẹ̀ ni pé kò lè dúró dèèyàn. Bọ́lọ́hun ò bá sọ wípé ó tó, kò sẹ́ni tó lè sọ pé ó tó, kò sẹ́ni tó lè sọ wípé ó yá o. Ṣùgbọ́n kinní kan mo fẹ́ kẹ́ ẹ mọ̀. Ẹ já mọ́ celebrate ara wa ńgbà tá a ṣì wà láyé yìí o. O rẹ́nìkan tó ń ṣe dáadáa jù ẹ lọ, bárú ẹni bẹ́ẹ̀ dunnú, ẹ fàdúrà ránṣẹ́ sí i. Ẹ mọ̀ jò dìgbà tẹ́ńtọ̀ ń bá tó dolóògbé kẹ́ ẹ tó bọ́ sójú òpó ayélujára, kẹ́ ẹ tó máa kọ RIP. Pàápàá jùlọ ọ̀pọ̀ àwa agbóhùnsáfẹ́fẹ́, àwọn tó ń kọrin, àwọn míì tí ẹ̀ ń kọrin lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ yín tó jẹ́ wípé wọ́n jẹ́ èèyàn yín, wọ́n jẹ́ ẹni yín, ṣùgbọ́n ẹ fìgbà kan báyìí celebrate wọn rí. Àwọn kan bẹ́nu ilé yín, àwọn kan wà lára àwọn ọ̀rẹ́ yín tí wọ́n ń ṣe dáadáa kan tàbí míì, ẹ fìgbà kankan celebrate wọn báyìí rí. Ẹ ní picture wọn yọ kan gan sórí fóònù yín. Nígbà tí irú ẹni bẹ́ẹ̀ tó bá wá rèwàlẹ̀ àṣà, bóyá nǹkan kan ṣe é, ó wá dolóògbé, á wà bọ́ sójú òpó ayélujára, á wà mọ́ fọwọ́ jánà, á mọ́ fọwọ́ járe. Ẹ já celebrate àwọn èèyàn wa ńgbà tán ṣì wà láyé o. Ọ̀rẹ́ wa, ẹni wa, olólùfẹ́ ọkàn wa tá a fẹ́ dáadáa, Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba Mohbad Mọ́lẹ̀, continue to rest in peace. Níbi tó ká mi lára dé, mo ti forí ètò alẹ́ tòní sọrí Mohbad, ká dẹ̀ fi pay last respect wa fún èèyàn wa tó dolóògbé. Ara mi ń gbọ̀n, àyà mi ń jẹ́, ẹ̀rù ń bà mí torí ọjọ́ tá a sùn tá a ní jí mọ́. Kọ́lọ́run ọba kó kọ́ gbogbo wa mọ̀ ṣe. Mo ṣàkójọpọ̀ àwọn ọ̀rọ̀ kan nípa olóògbé yìí láṣálẹ́ yìí. Tá a bá lo bí ìṣẹ́jú mélòó kan láti fi fún ní last respect náà, kò léèwọ̀. Ẹ̀yin tẹ́ ẹ wà ní Facebook yẹn, ẹ ṣèrànlọ́wọ́ kan fún mi dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yẹn. It's a very special episode. Mi ò mọ̀ bóyá èmi nìkan ló ń ká lára. Mohbad sọ àwọn ọ̀rọ̀ kan kó tó kú o. Ó fa àwọn ọ̀rọ̀ kan lélẹ̀, ṣùgbọ́n àmọ́ ń gbà yẹn, àwọn èèyàn ò kọbi ara sí pé ọmọ yìí mọ̀ ń sọ̀rọ̀ làákàyè kan, ọmọ 27 years tó sì lọ́rọ̀ àgbà lẹ́nu. Well, ẹ já ṣe á ṣe àkójọpọ̀ àwọn ọ̀rọ̀ díẹ̀díẹ̀ kan láti fi ṣèrántí olóògbé yìí lálẹ́ yìí, láti fi fún ní last respect. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ yẹn lákòókò tá a wà yìí, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà ní Facebook yẹn, bá ń share fídíò yẹn as much as possible. Bẹ́ẹ̀ bá ṣe nífẹ̀ẹ́ Àlàní tó, ẹ share. Bẹ́ẹ̀ bá ṣe nífẹ̀ẹ́ Mohbad tó, ẹ share. Bẹ́ẹ̀ bá ṣe nífẹ̀ẹ́ Àdàbà sí, ẹ share. Ok, ẹ já gbọ́ àwọn nǹkan kan lẹ́nu olóògbé yìí kó tó di wípé ó lọ. Gbogbo àwọn nǹkan tẹ́ ẹ bá gbọ́ nínú fọ́nrán tí mo fẹ́ fi síta yìí, àwọn nǹkan tí bọ̀bọ́ yìí tó ti sọ sílẹ̀ kó tó di wípé ó jáde láyé ni. Kọ́lọ́hun ọba kó délẹ̀ fẹ́yàn rè.
The Lord is my light and my salvation. Whom shall I fear? Whom shall I fear? Ìmọ́lẹ̀.
Ẹ ní sùúrù, ẹ Sí ẹ̀dọ̀ Ọlọ́run kò sí lọ́kọ̀. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ àti rí ọmọ tó kú lóòótọ́.
Ṣèbájọ ṣe Malians ni, wọ́n fẹ́ máa kọ́nà mi, wọ́n parọ́, wọ́n tún fẹ́ bọ́dà mi, Tolúwa cover mi, wọ́n pe daddy mi, wọ́n threaten mummy mi, they wan take the peace in me, wọ́n fẹ́ mọ lọ́rùn mi. Every day
Pé mo ti ṣe bẹ́ẹ̀ àbí àwọn kì í mo ní kò burúkú sí i nínú. Ọlọ́run ló máa dá fún everybody wa. Ọlọ́run tó dá gbogbo wa ló máa dá. I'm just trying to act like I'm a bad boy. Lọ́mọ àmọ́ máa sọ àwọn ọ̀rọ̀ yẹn. I don't really mean it like that from my mind. So I don't know these people have been hating on me. Now they are trying to. Abeg, if I die like this.
Oga, stop, stop this thing now. What's wrong with you?
Abeg, I never say I dey talk. No one.
Wetin be this one like this? Been through many things, many, many gist. Oh, I still find my peace in my life. Oh, I dey do like say me I no dey see, like say I no dey hear. Which kind person be this? Oh, wetin be this one like this?
Omi ẹni bottle water ló wà, okay. Èmi nìkan mo mú, kò sẹ́ni tó sọ pé kó mú yẹn o.
Ìwọ nìkan.
Wà láìpẹ́ ògbọ́n Ọlọ́run tó dá mi rí mi, mi ní parọ́. Mo máa ń fọkàn sọ́yà ló fi ṣe wáyé.
But when I'm there no more, people who love me.
I dey find you, find you, find you, where you dey, where you dey, I no see you. Ah.
While I'm laying dead on floor and I can't talk no more. If I could live forever, ṣe Olúwa ló mọ̀. Èrò kí màmá mi yé, má tètè wálé o, Ayọ̀ tètè wálé.
But I really appreciate you show for me. Ah, me, I no even know say people love me like this. Na show me love, ah, God go show you love.
Plenty enemy, mo bad, no dey follow me. Má jẹ́ kán mú mi. Even if na 10 minutes. Èmi ọmọ kan ní kí n wá bàbá tó sàbí. Kó wá worí mi kan tó sà sí. Kí má ṣe yáwó lọ́wọ́ lọ sí. Mo mọ orin kan wọ́n fẹ́ jọ́ kó dàbí o. Wọ́n ní kí n wá bàbá tó sàbí o. Kó wá worí mi kan tó sà sí. Kí má ṣe yáwó lọ́wọ́ lọ sí. Mo mọ orin kan wọ́n fẹ́
Bá mi wá payday fáwọn onígà mi tó ń hustle. Fọ̀nà àwọn màámi náà tó dẹ̀ ti sọnù. Bless me more, fìfẹ́ mi sọ́kàn àwọn fans mi. Bá mi dójú táwọn tí mo text tó reply mi. Ah, ìmọ́lẹ̀ ni mí. Ah, mo dẹ̀ fẹ́ tàn kárí ayé. Ṣùgbọ́n mummy mi sọ pé kí n fẹ̀sọ̀ ṣayé, bọ̀ tí n bá fẹ̀sọ̀ ṣayé, ẹgbọ́n báwo mo ṣe fẹ́ ra lé. Ó ga o, it's higher than the mountain. Ó jìn o, it's deeper than the ocean. Industry sleeping on me, wọ́n mọ̀ pé mi ní eré kan. Kókùnkùn yín paradà torí pé mọ́lẹ̀ ti ń bọ̀. Mo ti ń bọ̀, mo ti ń bọ̀, mi ò ní pẹ́ dé. 4 years, mo ti hustle pa, mo ti pẹ́ lé.
Whom shall I fear? I am here today to rejoice my testimony. The Lord has been so good to me. He makes me the light that refuses to dim. So looking back to where I am from, to where I am now, I feel blessed.
I feel my pain, and I miss you calling my name. I miss you, it's hard to pretend. Whenever I stare at the wall, but I wish I could see you there. Smile forever, please. Happy so, but make their lifetime live. If na person do this one, you think self no die again. And if na God he do this one, na to cover all your shame. Tí bá lè fojú mi kan ẹlẹ́ẹ̀kan sí i, inú mi á dùn ó, ara mi á yá gágá o.
Ó bàyàn lọ́kàn jẹ́. Ó ṣèyàn bákan bákan. Bó bá ṣe èèyàn ni kó má kú mọ́ o. Ṣùgbọ́n tó bá jọ́lọ́run ọba ni, títóbi rẹ Ọlọ́run, àkókò rí ọ tó bá wíjọ́. Kábíyèsí rẹ Olódùmarè.